Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá ń bẹ nílé ọkọ àbí tẹ́ níyàwó lẹ́ẹ̀dẹ̀, àbí ẹ̀yin òbí tí ọmọ yín ti ń bẹ nílé ọkọ àbí ọmọ yín níyàwó nílé, ẹ dákun, ẹ wá wo fídíò yìí. Ẹ̀kọ́ ńlá ló ń bẹ nínú rẹ̀. Kódà eléyìí á tọ ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ṣókùnkùn nílé ọkọ o, àbí ìwọ tó bá fẹ́ níyàwó lé. Ẹ wá wo fídíò yìí, ẹ̀kọ́ ńlá ló ń bẹ ń bẹ. Eléyìí mà yanilẹ́nu púpọ̀. Ẹ wá gbọ́ nǹkan tí obìnrin tó wá láti Àjà, ìyẹn ní ìpínlẹ̀ Èkó, ẹ wá gbọ́ nǹkan tó sọ nípa ọkọ rẹ̀. Ẹ tún wá gbọ́ nǹkan tí ọkọ rẹ̀ alára tó ń ṣe ọmọ ìlú Ìbàdàn. Ẹ wá gbọ́ nǹkan tó sọ kẹ́ ẹ bá lè fi jẹ́ ẹ̀kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fọmọ sílé ìwé, ẹ wá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú fídíò yìí kẹ́ ẹ bá lè mọrú ilé ìwé tẹ́ ẹ máa fi ọmọ yín sí o. Kò mà séyàn tí fídíò yìí ò ní kọ́ lẹ́kọ̀ọ́ tó yè kooro. Ẹ̀kọ́ ńlá ló ń bẹ nínú rẹ̀. Òun ni mo fi pe fídíò yìí ní eléyìí tó máa ń kọ́ gbogbo ìdílé lẹ́kọ̀ọ́ o. Á kọ́ ọkọ lẹ́kọ̀ọ́, á kọ́ ìyàwó lẹ́kọ̀ọ́, á kọ́ bàbá ọkọ, á kọ́ ìyá ọkọ. Kódà gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ òbí tí àwọn ọmọ yín tí wọ́n ti lọ́kọ, tí wọ́n ti ń láya nílé, ẹ jẹ́ wá wo fídíò yìí kẹ́ ẹ tún fi ṣọwọ́ sí wọn o, kó má lè rí ẹ̀kọ́ ńlá kọ́ nínú rẹ̀. Ẹ dákun, ẹ bá mi wo fídíò yìí kẹ́ ẹ tún bá mi fi ṣọwọ́ sí gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ fi ṣọwọ́ sí o, kó má lè rí ẹ̀kọ́ ńlá kọ́ nínú rẹ̀. Eléyìí kaniláyà o, kódà ó kọ́ni lẹ́kọ̀ọ́ tó pọ̀ rẹpẹtẹ. Ẹ wo fídíò yìí kó sì kọ́ yín lẹ́kọ̀ọ́ ńlá.
Orúkọ mi ní Kafilat Ọláyínká àti Ajá mo ti wá, ọmọ Àjà ni mí.
Àjà?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ etí ọ̀sà ní?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lè swim bàdà dáadáa?
Rárá, mo bẹ̀rù omi.
Ẹ bẹ̀rù omi, ẹ sì wà láti ọ̀sà?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Yes sir. So ẹjọ́ ọkọ mi ni mo mú wá sà, nípa àwọn ọmọ mi. Èmi àti àtijọ́ fira sílẹ̀ sí láti bí ọdún 3 sẹ́yìn nísìn. Ìdí kan tá a ṣe ìjọ fira sílẹ̀ ni wípé ìgbà tá a jíjọ wà papọ̀, kó jẹ́ èèyàn kan tó yẹ pé kò wà supportive, ó máa ń lù mí gbogbo ẹ̀ lóríṣiríṣi. So ìgbà tó ṣàyàṣà, ìgbà tó yá, àwọn ẹbí ẹ̀, ìyá ẹ̀, ó ní time ìgbà kan tó yẹ pé mi àti ìgbà tá a jọ ń gbé, tá a jọ bá ṣe ń manage, bá ṣe ń ṣe, Èkó lówó wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ nígbà yẹn kó tó di pé mi àti ẹ̀ pàdé, wá ṣiṣẹ́ ní bakery kan. So lèmi àti ẹ̀ fi pàdé. Gbogbo ẹ̀ mo wà ní SS3, mo fẹ́ ṣe WAEC, ló fi di pé oyún dé ni mo bí first born mi fún. So first born mi tí mo bí, títí mo fi gbé oyún oṣù 9, kò ṣe pé bóyá ó fún mi ní ₦5 rí. Lẹ́yìn ọjọ́ kan tó fún mi ní 8,000, gbà ẹ̀ mo sọ pé mo fẹ́ lọ fi ṣe, mo fẹ́ lọ fi ra ẹrù ọmọ, ó fún mi ní 8,000. 8,000 mo padà fi treat infection nígbà yẹn. But mummy ẹ̀ máa ń pè, mummy ẹ̀ ti mọ̀ mí, so wọ́n wá ṣe introduction bóyá kú òkú a week tí mo máa bímọ, nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá. So mo ṣáà bí first born. Ìgbà tí mo bí first born mi, àwọn ẹbí mi lọ sanwó owó hospital bill, lọ ṣe gbogbo ẹ̀. A ṣáà lọ sọmọ lórúkọ ní Mushin, adarí wá sí Ìbàdàn. Ìgbà tí mo dé Ìbàdàn, owó tí mo rí, change díẹ̀ tí mo rí ní Mushin, òun ni èmi àtọmọ ni mo ni mo fi manage.
Ó fi pé Gbogbo yẹn ò necessary lálẹ́ yìí.
Ok sir. So nǹkan tó ṣẹlẹ̀ gangan ni wípé kò kí ń cater fáwọn ọmọ ẹ̀ nípa school fees. Àtìgbà tó ti lọ láti bí ọdún 3 sẹ́yìn tó ti lọ nísìn, kò mọ báwọn ọmọ yẹn ṣe ń lọ school. Ìgbà tí ìyá ẹ̀ ti pè ń kọ́ pé kí ló ń dúró mú lẹ́kọ̀ọ́, nǹkan pé ṣé àwọn rí bí ẹ̀mẹ́kọ̀ọ́ ni pé kó máa bọ̀ wá sí Èkó, òun ò lè pé kó rí owó send sáwọn àbúrò, ò lè pé ẹbí ò lè pé kó rí owó send, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So gbogbo ẹ̀yìn ó dẹ̀ ní gbogbo ẹ̀mí àti ẹ̀ máa ń jà. Tẹ́gbẹ́ bá fi lè jà bó máa nà mí, bóyá kó yaṣọ mọ́ Kó síìmù mi.
Níbo ló wá ń gbé báyìí?
Ìbàdàn ló wà báyìí sí, bó wá ń ṣiṣẹ́ ní Mushin.
Kí ló wá fẹ́ báyìí?
So nǹkan tí mo fẹ́ ni wípé ìgbà tó wá di October last year, October 4, ìgbà tí mo rí pé kò change bí mo ṣe ń pè náà tó, so mo wá kọ́ ọmọ méjì, mo wá lọ, mo lọ kó lọ accuse ẹ̀ ní Mushin. Kò mọ̀ pé mo máa get ibi tóun ti ń ṣiṣẹ́ lọ́dún tó láti ìgbà tó ti lọ, kò béèrè wa, kò wá wo àwọn ọmọ ẹ̀. Lẹ́yìn tó bá ń send owó oúnjẹ ní ẹ̀kọ̀ọ̀kan, owó school náà wọn ò lè san owó school rárá. So ìgbà tí mo wá ṣà lọ, tí mo wá lọ kó lọ accuse ẹ̀ ní Mushin kọ́ pé báwo ṣé o fẹ́ pa mi, ṣo fẹ́ fún mi ní hypertension ni, pé ó dán ọmọ sí mi láyà, iye báyìí ni mo ní nípa nínú owó school fees wọn, bóyá 30 ni, bóyá 40 ni, ok, máa send ẹ̀ sí ẹ nínú ẹ̀ o. So bó ṣe bínú nìyẹn, bó ṣe mú ọmọ mi obìnrin lọ yẹn, àkọ́bí mi, bó ṣe mú lọ nìyẹn kọ́ pé ẹ tó bá ti jẹ́ pé bóyá èmi wá yẹ̀ yìí, mo wá embarrass òun ní ìta gbangba táwọn èrò ti pélé wa lórí. Bó ṣe mú ọmọ mi obìnrin lọ ní àgbà tó ti mú ọmọ mi obìnrin lọ, ó kọ́kọ́ mu lọ sọ́dọ̀ ìkejì mọ́ mi ẹ̀kan ní Mushin, ó lò bóyá bíi 2 days lọ́dọ̀ kó tó di pé wá ṣe wá mú ọmọ yẹn wá sí Ìbàdàn lọ́dọ̀ mọ́ mi ẹ̀. Ìgbà tó mọ́ sọ́dọ̀ mọ́ mi àtọ́ tó transfer ọmọ yẹn sí ọ̀dọ̀ bóyá ọ̀dọ̀ àbúrò ẹ̀. So ọ̀dọ̀ àbúrò ẹ̀ lọ́mọ wa wà láti ìgbà yẹn, láti October àti October yẹn, tipátipá mo fi máa ń bá ọmọ mi sọ̀rọ̀. If àwọn èèyàn tó bá mi pè ń kọ́ pé dá ọmọ yẹn padà fún ìyẹ́ o lè ta ló, kò sẹ́ni tó fẹ́ tọ́mọ bí ọlọ́mọ. Even àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n tún sọ fún pé kó mọ́ ọmọ yẹn padà, ó ní rárá, àfi lá òun ò ní mọ́ ọmọ padà, pé a ti pín lẹ́yọ kọ̀ọ̀kan, wípé so kémi mú ọkùnrin, ọkùnrin sọ pé òun ò tẹ̀lé lọ, obìnrin náà máa tẹ̀lé, ó ní òun ti mú obìnrin, so èmi kémi mú ọkùnrin, kájọ mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Méjì lọmọ yín?
Méjì ni sà.
Ṣé obìnrin yẹn wà lọ́dọ̀ ẹ̀ báyìí?
Obìnrin wà lọ́dọ̀ òun lélẹ̀.
Wọ́n dà?
Kọ́ ìdẹ́ra.
Ah, wọ́n gbé kámẹ́rà sọ́dọ̀ mi mọ́ o. Má bọ̀. Ọ̀dọ̀ ta ló wà?
Ọ̀dọ̀ bàbá ẹ̀ ló wà báyìí.
Àwọn tọ́jú ọmọ yìí dáadáa náà. Ó rí pórí dáadáa ni.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n tọ́jú ẹ̀ dáadáa. Ọkùnrin ńkọ́?
Ó ṣe wà, ó wà níyẹn wà lọ́dọ̀ mi.
Ó yá, go and stay there.
So ìgbà tó ṣáà ti gba yẹn, tipátipá mo máa fi ń bá sọ̀rọ̀. Tó bá ti bá pé máa ná òun ò sí nílé, òun ò sí nílé, òun ò lè rí gbé fóònù gbé fún ọmọ mi láti bá sọ̀rọ̀. So ìgbà tó ṣáà di bóyá bíi last week, lọ́mọ bẹ̀rẹ̀ sí ní pè mí. Wọ́n sọ fún pé kó má máa pè mí. Even àbúrò ẹ̀ tó mọ́mọ́ sí lọ́dún máa ń sọ fún pé kó má máa pè mí, tọ́wọ́ ọmọ mi mọ nọ́mbà mi méjèèjì. Bó ṣe pè mí last week, tó bẹ̀rẹ̀ sí ní sun ẹkún lórí fóònù pé, "Mummy, please call my daddy that he should bring me back to Lagos. I want to come back to you." Ara mi bẹ̀rẹ̀ sí ní gbọ́n, mi ò get ara mi. Bí àtìgbà tó ti mú náà, mi ò get ara mi. Mo ṣàkàn ọjọ́ àwọn sister mi gan mọ̀. Mo ní tí bá ti wà òkè pé màá lọ mú ọmọ mi padà, so màá lè kọ́ mi ìfẹ́ pé àwọn ọmọ yẹn níyà nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So ọmọ yẹn ṣáà ń pè mí kọ́ pé kí wá mú òun, kí wá mú òun. Èmi àti ẹ̀dá bẹ̀ sí ní jọ sọ bóyá fún mi ní àmọ́ ní báwo ni mo máa ṣe locate ibi tí wọ́n ń gbé. Ó ní tí bá ti bọ́lẹ̀ ní academy, kí n wọ ọ̀kadà tó ń lọ sí Fatusi, kíní kan kíní kan. So bí mo ṣe bóun ṣe wá pè mí lọ́jọ́ Sunday ní, ọmọ yẹn pè mí bóyá bíi Tuesday àbí Wednesday, lẹ́mi àti ẹ̀sìn bẹ̀ sí ní jọ ń sọ̀rọ̀. So wọ́n wá pè mí lọ́jọ́ Sunday kan pé, "Hello, ẹ̀ bá ọmọ ẹ̀ sọ̀rọ̀." Mi ní, "Ọmọ wo?" Ó ní, "Ìdẹ̀ra." Mo ní, "Kí ló ṣe?" Ó ní ẹ ó sọ pé òun fẹ́ wá bá èmi lẹ́kọ̀ọ́, òun fẹ́ padà sọ́dọ̀ mi, kí n bá sọ̀rọ̀. Mi ní kí n bá sọ̀rọ̀. Mi ní gbé fóònù fún mi wá, ṣé bí pé bóyá ọmọ yẹn ti pè mí tẹ́lẹ̀. Mo wá ní gbé fóònù fún mi, wá gbọ́ ọmọ yẹn ṣáà ń sunkún lórí fóònù pé, "Mummy, please come and take me." Nǹkan kan. Mo ní ṣọ́n fìyà ń jẹ àbí kinní kan. Mo ṣáà wá, mo wá ní kó gbé fóònù fún. Gbà tí wọ́n tó wá gba fóònù, mo wá ní, "Hello, níbo ló fi ọmọ mi sí? Níbo lọmọ mi ń gbé gangan gangan?" Ọmọ dẹ̀ ti sọ fún mi kọ́ pé ọ̀dọ̀ àbúrò bàbá òun ni òun ń gbé. Mo wá níbo ló fi ọmọ mi sí? Níbo lọmọ mi ń gbé gangan gangan? Ló ní ọ̀dọ̀ Rúkà ni ọmọ mi wà. Mí ní ọ̀dọ̀ Rúkà ni wọ́n lọ fi ọmọ ti tèmi sí. Òun sọ fún mi pé mi ò ní access àti wá wo ọmọ for now, pé kò nídìí kémi mọ ibi tí ò fi ọmọ sí, pé tí bá tiẹ̀ máa mọ̀, kò ń ṣe nísìn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ní kò ṣe ní. So mo wá ní ṣé ọ̀dọ̀ Rúkà lọ fọmọ tèmi, ṣé lọ́ fọmọ mi lọ ṣe ọmọ ọ̀dọ̀ ní ọ̀dọ̀ Rúkà? Because ó ní alẹ́ ọjọ́ kan ní tó náà tọmọ mi pè mí, tí mo sọ fún kọ́ pé, "Ah, kí ló ń pè mí fún by this time?" Mo ní kí má máa pe nọ́mbà yẹn. Mo ní kí ló ń pè mí fún? Ó ní ìyá Àríkẹ́ yẹn, ọmọ tó wà lọ́dọ̀ ẹni tó wà lọ́dọ̀ ẹ̀. Ó ní kò tí ì dé. Mo ní bó ló lọ nídàá tí ò tí ì dé, wọ́n ló wà ní ṣọ́ọ̀bù tó ń tajà. Ó ní bóyá ńgbà tóun tètè rí lọ, wọn ti ṣọ́ọ̀bù lọ wọnú ilé létà ń pòun padà jẹ bread àǹtí. Mo ní mo lọ sí. Ó ní pé tóun bá ti fẹ́ jẹun, pé kóun mú kóun ra bread àǹtí nǹkan kan bẹ́ẹ̀. So bó ṣe wá pé, mo ní sọ́dọ̀ Rúkà ló lọ fi ọmọ mi sí, pé ṣé lọ́ fún mi lọ́mọ ọmọ mi lọ ṣe ọmọ ọ̀dọ̀ ní ọ̀dọ̀ Rúkà nìkan kan bẹ́ẹ̀. Ọmọ mi dẹ̀ wà lọ́dọ̀ tòun náà, òun náà pè mí nǹkan kan bẹ́ẹ̀. So bó ṣàṣẹ wá di ní ọjọ́ ṣé ní ọjọ́ Monday, ìgbà tèmi àti kábẹ́sì ní mo á ṣàṣe pé fún wọn lórí fóònù. So ìgbà tó wá dọjọ́ Monday, bí Rúkà ṣe jí pè mí nìyẹn kọ́ pé ẹ̀ ló ya Ìdẹ̀ra ẹ̀, níbo nígbà olè ń bọ̀, ẹ̀ ń bọ̀ wá mú Ìdẹ̀ra. Mo ní mi ò ní plan pé mo fẹ́ wá sí Ìbàdàn lé ní pé tí mo bá ti lówó pé màá wá. Mi ì sọ fún pé màá wá ní ọ̀túnla yẹn, ní Wednesday ìjẹta tí mo ti wà ń bíbà. So bí mo ṣe wọ mọ́tò nígbà tí mo ṣáà dé academy, èmi àti sister mi, mo wá pè nǹkan pé, "Hello, níbo lẹ wá?" Pé mo ti wà l'academy. Ló ní òun wà ní side UI o. Mo ní mo fẹ́ wá mú dẹ̀ bẹ́ẹ̀ pé kí wá mú dẹ̀ pé tí bá mi kó ẹrù ẹ̀ sílẹ̀. Ó ní òun wà ní side UI báyìí, pé òun mọ̀ bí mo máa ṣe rí ọmọ mú o. Ah, mo ṣáà kọ́ ti fóònù since tọmọ ti fún mi ní bí mo ṣe máa rìn. So mo ṣáà wá lọ, mo wá gbọ́kadà, mo wá lọ sí, mo get school tí ọmọ mi wà gangan. Mo wá pè, ó tún wá pè padà ìgbà tí mo wà lójú ọ̀nà. Ló ní, "Hello, nǹkan tó máa ṣẹlẹ̀ ní wípé òun ò bá ní kí lọ mọ́ ọmọ yẹn ní school, pé bọ̀ wọ́n ní release ọmọ yẹn fún mi ní school. Òun ò bá ní pé kí lọ mú, pé bòun máa pè yàn kan ládùúgbò ọ̀wọ́n kó lọ bóun lọ mú ọmọ mi mọ ibi tí kọ́kọ́rọ́ ilé wà, kó lọ gbé aṣọ ẹ̀, kó máa tẹ̀lé mi lọ. So ìgbà tí mo wá dé school, mo dẹ̀ ti bá ó ti fi fóònù teacher náà pè mí tí màá teacher mi máa jọ máa ń sọ̀rọ̀. Wọ́n ní pé bóyá mo bribe teacher mi, ìdẹ̀ bribe tí mi àti teacher àjọ sọ anything, but mo kàn máa ń bọ̀ ọmọ mi sọ̀rọ̀ ni. So ìgbà tí mo wá dé school, àwọn woman náà, teacher yẹn ti rí mi lórí video call ọjọ́ tí mo ṣe video call pẹ̀lú ẹ̀. Mo wá sọ fún, mo ní mo fẹ́ mọ ọmọ mi náà. People yẹn yarí nǹkan pé èmi ò lè mọ ọmọ sísè, pé kò ń ṣe mi ni mo mú ọmọ wa tí mo wá register sí school, pé so mi ò ní right àti wá mú ọmọ. Mo ní mo mọ̀. Mo wá pé Rúkà, mo ní, "Hello, mo ti dé school tí ọmọ mi wà ó." Ló wá ní mo ti dé. Báwo ó ṣàwà, ó wà shocking pé báwo mo ṣe mọ school tí ọmọ wa, kò mọ̀ kọ́ mọ́ ti fún mi ní detail everything nípa bí mo ṣe máa locate ibi tó wà. So ìgbà tó ṣàwà di bí ó wá ní pé ẹ̀ kí mo wá ní wọn ò gbà kí n mú ọmọ, pé ṣé kí n gbé fóònù fún teacher? Ó wá ní pé kí n gbé fóònù fún teacher, wípé kóun bá teacher sọ pé mo fóònù sí speaker. Ó wá sọ fún teacher nǹkan pé má jẹ́ kó mú ọmọ kankan bíbẹ̀ yẹn o, bàbá ò gbà kí mú ọmọ nǹkan kan bẹ́ẹ̀. Mọ́ á ní bàbá ò gbà kí mú ọmọ. Àwọn tíṣà ṣàwà, wọ́n ṣàwà ń drag pé mi ò lè mọ́ ọmọ lọ kíní kan. Mí ní mi ò wá jí ọmọ gbé, pé èmi ni mo ní ọmọ mi. Gbà tí mo dé school ọ̀hún náà tó fi ọmọ sí school tí ó gbádùn, school rádaràda bíi kẹ́ran má jẹ́lé nursery primary school lọ fi ọmọ sí fún mi. So mo ṣàwà mú ọmọ mi. Ìgbà tí mo mú ọmọ mi, àwa ṣàwà.
Ó padà mú ọmọ kúrò mbẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo mọ́ ọmọ sà. So ìgbà táwa ṣàwà ń lọ, mo wá, ó wá ń pè mí padà, mi ìgbé call mọ́. Ó ti pe bàbá ẹnu, bàbá ẹnu kankan pé kó má jẹ́ kémi mú ọmọ. So ìgbà táwa dé Ìwó, tá fẹ́ lọ mọ́tò àjà padà, bó ṣe ó wá trace wá kúrò ní UI, tó wá trace wá síbẹ̀, pé wá drag ọmọ mi lọ́dún mọ́tò ní kọ́ pé mi ò ní mú ọmọ kankan lọ. Àwọn èèyàn ní àkí ló ṣẹlẹ̀, kí ló wọn ní àṣìbóhùn ìbí ìyá ló lọ ọmọ ìbóhùn ló ní ọmọ ẹ̀, jẹ́ kó máa mú ẹni ní rárá o, òun ò ní, èmi ò lè mú o, bàbá ẹ̀ ti ní kémi máa mú o, ṣèbí mi sọ pé mi ò lè tọmọ ni mo ṣe mọ́mọ wá fún bàbá ẹ̀ kíní kan. Mi ní ṣé mi mo mọ̀ wá fún bàbá ẹ̀ ni ó mú ọmọ.
Ok, woman yẹn ló wá trace ẹ, Rúkà?
Ẹ Mo á ní mi ò, mo ní mi ò lè fi ọmọ mi sílẹ̀. Àwọn tó wà ní garage bá wá ní pé rárá, pé kẹ́ máa lọ sí station ká lọ yanjú ẹ̀ ń bẹ́, àbí ká máa lọ sí Àgídìgbò, ló fi di pé a di èrò bíbà.
Ok. Ọkú.
Ẹ káalẹ́ sir.
Ẹ kálẹ̀.
Tó ṣẹlẹ̀ ni pé lórí ọ̀rọ̀ èmi àti ẹ̀, 2020, àjọ ń gbé lájà tẹ́lẹ̀ ni tí ò sí wàhálà kankan. Ọdún a máa ń já o, tá a máa ń parí ẹ̀, ṣùgbọ́n gbà tí nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ, mo ṣe rò pé síwájú ò bá ṣe lọ, ẹ̀yìn aṣáṣe padà sí. Mo ṣe padà sí Ìbàdàn nìyẹn. Agreement wa ńgbà tí mo lè fẹ́ kúrò lájà ni pé tí n bá ti padà sí Ìbàdàn, tí nǹkan bá yàtọ̀ díẹ̀, màá pè ẹ́. Kò tí ì pé 3 months tí mo padà sí Ìbàdàn náà ni mo ti sáré get owó tí mo ti gbalẹ̀. Mo dẹ̀ pè é pé, "Ah, Yínká o, Ọlọ́run ti ṣèyanu pé máa bọ̀ àtiwọ́ àtàwọn ọmọ wọn kájọ máa gbé ní nǹkan sì tún rọrùn nìbàdàn díẹ̀ ju Èkó lọ o." Ó ṣe yarí kan lẹ̀ pé òun ò lè gbé Ìbàdàn lára. Kí ló ń fẹ́ lọ ṣe nìbàdàn? Kí ló ń bẹ nìbàdàn? Pé ìlú tó rí ránran yẹn, pé ah, ìṣẹ́jú mẹ́rin la máa fi wó tá a máa fi gba ṣọ́ọ̀bù bí hairdresser ló ń ṣe, ó ní ṣe bí wọ́n ti ń ṣe irun 150, ₦200 yẹn ló máa jókòó dé. Ah, mo ló dáa, kò sí wàhálà. Èmi rò pé bóyá ó sì ń ṣeré ni mo ṣe ń bá a sọ̀rọ̀ for good 2 years, 2021, 2022 ni mo fi ń bẹ ọmọbìnrin tí mo ń bẹ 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 pé lóòótọ́ o, a máa ń jà tá a máa ń parí ẹ̀, bóyá lúlù tí mo máa ń lù ẹ̀ ó lè ti torí ẹ̀ kó máa ń fẹ́, ṣùgbọ́n wo ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí, má jẹ́ ká da ọ̀nà wọn rú. Tó bá ṣeé ṣe kí n tún wá owó, kí n tún wá gba ilé padà sí àdúgbò bẹ́ẹ̀ náà, ká ṣàṣìjọ àpapọ̀ torí àwọn ọmọ ẹ̀. Ó ṣàyàrí kan lẹ̀ pé rárá o, kò sí nǹkan kan, èmi àti òjìlè jọ ní nǹkan kan ṣe papọ̀ mọ́. Àwọn àwòdà, kò sí wàhálà. Ó wá lè force mi ṣe nǹkan tí mi ò ní ṣe. Nǹkan tí bá lágbára, tágbára mi bá gbé, òun ni màá máa ṣe ní orí àwọn ọmọ ẹ̀. Kò ń ṣèwọ́ ló kàn pọ̀ sí mi pé dandan ọjọ́ tí n bá lágbára mo máa ń ṣe ìdìbò ṣe. Ọjọ́ tí ò bá ti yọ, èmi náà ń gba kámú náà ni. Tẹ́bi kó ṣáà máa ń threaten mi, ó máa ń threaten bí kó ṣáà máa tó bá ti gbé fóònù fún ọmọ báyìí, "Daddy, we are hungry." Àwọn ọmọ wa ní orin mi ringing tone máa fi "Daddy, we are hungry, we are hungry" 24/7. Tí n bá dẹ̀ ti gbọ́ voice wọn bá bí ara mi ò ń balẹ̀. Ìjọ tó bá wà lápò mi náà, màá tún send ẹ̀ sí wọn. Ó wá wá sí side mo ṣe ní tèmi ti ṣiṣẹ́, torí mo máa ń iṣẹ́ táyà ni mo ń ṣe, àwọn tó kún bọ̀, mo máa ń bá ọmọ Ìgbò ṣiṣẹ́ ń bẹ̀ ni. Ó wá láwọn wá rajà ní side mo ṣe yẹn pé ṣé mi ò ní fóònù lówó mọ́tò tí àwọn máa wọ̀ padà ni, pé kí n júwèé ibi tí èmi wà fóun. Mo ṣáàjúwe side fún un. Ìgbà tí màá rí mo ṣe ráwọn ọmọ nìyẹn. Àwọn ọmọ ṣáà mọ̀ pé "Daddy, daddy, daddy." Ìrí tí mo rí àwọn ọmọ inú tèmi gun òdùn, torí gbogbo bó ṣe wà lọ́yìn, àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí pé ṣé wà tí lágbájá sì ń fẹ́ ra? Màá ní ṣé kò sí máa ní ìṣọwọ́ bó ṣe rí ìsìn ìwọ sọ pé ìyàwó lélelé pé ànígé ó ti kó kúrò ní side ibi táwa ń sìn, pé máa nǹkan ti gbalé fún, pé ọkọ ọ̀dọ̀ ọkùnrin kan ló ń gbé, pé ní ó gbalé fún sí tó ń gbé lọ́dọ̀ ẹ̀. Mo ní pé kò sí wàhálà, pé since tó ń ká ikú jọ life bó bá ṣe wù ní kó live life ẹ̀. Bó ṣàṣe kọ́ ọmọ wá bá mi ní Mushin nìyẹn. Gbà tó rọ̀ yẹn ti ń di ariwo tó mo rí pé ó tún fẹ́ máa di bí insult, pé ṣé bó ti kọ́ ọmọ wa, ó dà máa lọ, máa kó nǹkan mi lọlé, kò sí wàhálà. Ó tún ṣe káṣọ mọ́ mi lọ́rùn níta gbàgbà ní Mushin nìyẹn. Àwọn èèyàn ṣá bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ó jẹ́ káwọn èèyàn gan sọ̀rọ̀ wò fún wọn lọ́rọ̀ sọ bẹ́ẹ̀ mi wo Ìdẹ̀ra, are you going or not? Àwọn èyí tó dúró yìí, bó ń ṣe gbá tẹ̀lé mi nìyẹn. Èyí àbúrò ẹ̀ ọkùnrin kékeré sì lòun, òun sì tẹ̀, òun ní òun ò lọ, òun tẹ̀lé ìyá rẹ̀ lọ. Bí mo ṣe mú ilé ìwálé ní ilé àwọn family house wa tó wà ní Mushin, torí Friday mo máa ń lọ wálé tí n bá ti lọ ní Monday. Mo mú òun dúró ní Mushin. Gbà tó díjọ́ Friday tí mo ń bọ̀ lé, mo mú wá sílé, mo ṣàlàyé bí gbogbo ọ̀rọ̀ ṣe lọ lé fún àwọn family mi. Gbà mo ní kò sí wàhálà, ṣé bí ká ti tọ́jú ọmọ ni kò pẹ́. Bá a ṣe dé náà ni mo ti lọ wá school tí màá fi sí ọlá pé mi ò kí ń gbélé, kò rẹ̀ tí ìṣìyàwó nílé ọ̀dọ̀ mi. Lóòótọ́ mo ti lọ ṣe introduction pẹ̀lú ìyàwó mi bọ̀, kò tí ì délé. Mo ọmọ ò lè wà nílé, mo ṣe ní kó wà ní ọ̀dọ̀ àbúrò mi. School ẹ̀ ò jìnnà sí ilé ọ̀dọ̀ àbúrò mi, ṣe ní kó wà níbẹ̀, kó máa gbé níbẹ̀. Recently mo padà dé lọ́jọ́ Sunday tí mo ti church bọ̀, làbúrò mi pè mí pé, "Ah, ọ̀bọ̀ ẹ̀gbọ́n mi máa bọ̀, kí ló ṣe wọn mọ́ tó ń ṣe Ìdẹ̀ra?" Ìyá mi ti já, ń bá lọ síbẹ̀. Kí ló ṣe? Ló bá ní, "Ah, Ìdẹ̀ra ń kí, I want to go back to my mommy." "Ah, Ìdẹ̀ra, what is it?" Ó ní, "Daddy, I want to go back, let me call my mom." Mo bá pe mọ́mọ́ ẹ̀, kí ló sọ ọmọ tí yẹn kò mú láàrin ọ̀sẹ̀ tẹ́ pé àṣìjọ ṣàwàdà sí gbogbo ẹ̀ tí mò ń pe ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ lórí fóònù tá à ń ṣe video call, tó kàn ṣàdédé di ọjọ́ Sunday tó ní òun lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀. Kò sáà yé mi. Mo bá pe òun pé ó wá bá ọmọ ẹ̀ sọ̀rọ̀. Ó ní ẹ bó ṣe bẹ̀rẹ̀ èpè rẹ̀ àṣùṣà nìyẹn, ló ń gbé mi ṣépè, ló ń gbá wọn màá mi ṣépè. Ó ti ṣe darí bíbáyìí náà lénìí níta bíbáyìí. So máa wọ̀ pé tó bá dé ní dọ́rọ́ èpè dé yẹn, mo máa ń kọ́ ti fóònù mọ́ lẹ́nu ni. Tó àtúnwá nọ́mbà mi pè, the same thing, èpè yìí náà ni. Ah, sójú ṣé máa ní kó má wàá mú ọmọ ní àbí máa ní kó má wàá wo ọmọ ẹ tó fi wá dológun èpè dé? Bí mi ṣáà ṣe kọ́ ti fóònù yẹn, bó ṣe dọjọ́ Tuesday ni àbúrò mi àbí Wednesday àbúrò mi bá pè mí pé wọ́n ní Ìdẹ̀ra ti hàn Kàfílà ti lọ mú ọmọ ní school. Ó lọ mú ọmọ ní school, wọ́n dẹ̀ gbà kó máa mú ọmọ lọ láìsùn ló wá register ọmọ síbẹ̀, má jẹ́ kó mọ́ ọmọ lọ o. Nìyẹn ṣáà ní òun gbọ́kadà láti àti ọ̀nà ayégún lọ́hùn ló ti fọ̀kadà trace ẹ̀ wá sí Ìwòrò bí tọ́jú àwọn academy tí wọ́n ti ń wọ mọ́tò Èkó, kò bá ń bẹ̀. Ó tún gbọ́kadà dé Ìwòrò straight, kò bá. Wọ́n tún júwe ọjọ́ fún pé wọ́n wọ mọ́tò àjá ní ọjọ́ náà, ó tún gbọ́kadà débẹ̀ still náà kò bá. Ó tún wá padà sí Ìwó Road.
Still náà kò rí wọn, wá ní kó lọ sọ́nà ìsàlẹ̀, kódà pé wọ́n gbé mọ́tò Èkó ń bẹ̀. Bí tóun àtọlọ́kadà ti jọ ń drag owó, lòun sọ fún mi pé ah, òun rí pé bóun ṣe rọ́mọ nínú mọ́tò nìyẹn, lòun bá wọ bọ́lẹ̀ pé ó lè mọ́mọ́ lọ, àfitẹ́gbọ̀n òun bá wà ní orí ìjókòó báyìí, tó bá ti ní ọmọ mú lọ, máa mú nǹkan yẹn lọ, torí wọ́n kọ́ ló fọmọ sí ọ̀dọ̀ òun. Ìyẹn la sáà jọ fà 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 fà, wọ́n ṣe ní ká máa kó wọn lọ sí Àgídìgbò nìyẹn. Ìgbà tá a dé bíbá yìí lé ní tán, kó wa lọ sí abẹ́ tẹ́ǹtì tí wọ́n bá wa yanjú ọ̀rọ̀. Ìwọ sáyàrí kan lè pé o kíní kan kìnìún kan ó dáa. Gẹ́gẹ́ bí ntàlájà yẹn sọ fún mi pé òfin ò fààyè gba kọ́mọ méjì wà lọ́dọ̀ èèyàn kan. Mo ní kò sí wàhálà, ẹyọ kan wà lọ́dọ̀ tèmi, ṣùgbọ́n eléyìí tó wà lọ́dọ̀ tèmi, ò lè gbà kó máa mú lọ. Òkè òkú lókùú rè, bàbá ọmọ ló lọ́mọ. Ìrí tẹ́ ọmọdé wà níbẹ̀ kò jọ ó ìgbà àgbà tó dé gan, mo rí ní ó rí ní rí ẹ tí yà ń jẹ dé pé wà sọ fún mi pé mi ò lè dá tójú ọmọ tí mo bínú fúnra mi. Ìkejì tí ń bẹ lọ́dọ̀ ẹni tí mo sì lágbára náà, mo sì tún send ẹ̀ still náà, ó lè má tó, ṣùgbọ́n mo sì ń gbìyànjú níwọ̀n gbàtàgbára mi gbé. O ṣàgbọ̀, ó ṣàyàrí kanlẹ̀ kíní kan, ó ṣàlè ó fẹ́ máa kọ́ ọmọ méjèèjì lọ. Gbà tó ọmọ ti wà lọ, wọ́n wá bí ọmọ léèrè pé kí ló mú ọmọ tó fi lóun lọ bá mọ́mí ẹ̀. Ó ní mọ́mí òun ló pe òun pé torí àbúrò òun fẹ́ ṣe birthday ní oṣù yìí, pé kó ọmọ òun ló wà níbẹ̀ tán, ẹ lè bí léèrè.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ok, ó ní mummy òun ló pe òun.
Ó ní mummy òun ló pé, ó lóun ó wá, ó mọ nọ́mbà mummy ẹ̀ lórí, ó wá pé mummy ẹ̀. Mummy ẹ̀ wá ní pé à mi ìsámọ̀ ọmọ yẹn sọ̀rọ̀ yẹn sàgbà tó ń bí ọmọ yẹn. Èmi gan èní ìsín àìpẹ́ yìí náà mo ṣe ń gbọ́ pé ọmọ òun ló sọ fún ọmọ yẹn pé torí pé àbúrò ẹ̀ fẹ́ ṣe birthday ni òun ṣe fẹ́ kí ọmọ yẹn máa padà bọ̀ wá sí Èkó padà. Múra ah, torí birthday ni kọ́ ọmọ máa padà bọ̀ wá sí, ọmọ tá a ti fi sí school tó ti ń lọ school jẹ́jẹ́ tí ò sí wàhálà kankan, ó dẹ̀ lórí láyà ó lọ sí school lọ mú ọmọ. Gbogbo àwọn tó ní àbúrò mi ń bá tíṣà kan sọ̀rọ̀ pé kí wọ́n mú ọmọ lọ, àwọn gbogbo wọn náà bẹ́ẹ̀ ń tàn bí o. Àwọn àbúrò mi máa gbogbo wọn náà wà ń tàn bí o, tí wọ́n lè witness sí pé òun ò sọ pé kó lọ mú ọmọ kankan sódé pé òun máa sọ fún pé tíṣà kan. Àwọn ará àdúgbò náà sọ fún pé àwọn rí i pé èèyàn kan máa mú ìdẹ̀ra lọ, ló ń ṣe tètè fi ọ̀kadà lé tó ń fi rí mu dé bíbà, tó ń fi wọ́ra wọn dé bíbà lé ni.
Kí lẹ́yìn fẹ́ báyìí?
Nǹkan tẹ́mi fẹ́ sí ni pé ọmọ kan ti wà lọ́dọ̀ mi already, ìkan wà lọ́dọ̀ tiẹ̀. Tí agbára rẹ̀ ò bá gbé láti tán tó wà rẹ̀, kó bá mi mú kejì náà, kí méjèèjì wà lákàtà mi, màá tọ́jú nǹkan mi. Bó ṣe tó àti bó ṣe yẹ.
Tọ̀dọ̀ yín ẹ lè release ẹ̀. Mo ní tọ̀dọ̀ yín ẹ lè release ẹ̀.
Mi lè release ẹ̀.
Yeah. Ìyàwó yín ò tí ì délé náà?
Kò tí ì délé, bẹ́ẹ̀ ni.
Ok.
Ìyàwó ẹ̀ wà nílé, ẹ̀ má dà lóhùn, ìyàwó ẹ̀ gan wà nù yín.
Pé ṣé mi àti ẹ̀ la jọ ń gbélé ló fi mọ̀ pé àjọ ń gbélé fún Àwọn ọ̀rẹ́ ìwò la ṣá wo.
Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ fún mi.
Tọ̀dọ̀ yín yẹn, ẹ̀yin náà ò lè release ẹ̀?
Ìyẹn sọ fún mi pé òun ò lè lọ, àti pé mo lè sọ fún náà tẹ́lẹ̀ láti lè mi ò fẹ́ separate àwọn ọmọ yẹn because wọ́n ní ogun àrùn àgbọ̀ tẹ́lẹ̀ abọ́lọ́mọ yẹn sọ kò kí ń parọ́.
Ẹ dẹ̀ fẹ́ mú eléyìí lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ dẹ̀ fẹ́ kí méjèèjì wà níbí?
Ó ti kọ́kọ́ sọ fún wọn lánàá tẹ́lẹ̀ nǹkan pé kí n máa mú lọ níjẹta, pé kí n máa mú lọ, pé bọ̀ tó bá ti mú lọ, òun ò ní yà sí àti ₦45 àti kínní, òun ò ní send sí mo. Mo dẹ̀ ti accept pé kókó má send ẹ̀ bọ̀, kó jẹ́ kí n máa mú lọ because àtìgbà tó ti gbà á, èmi ni mo mọ bó ṣe ń ṣe mí lára, mi ò get ara mi.
Bọ́ nísìnyí kò gbà láti mú lọ nísìnyí, ó lóun ò gbà mọ́. Ẹ̀yin lẹ pọ́ ọmọ yìí pé àbúrò ẹ̀ fẹ́ ṣe birthday?
Rárá, mi ò pé o. Ọjọ́ tí ó ń bá mi sọ̀rọ̀, mo gbé fóònù fún àbúrò ẹ̀, yẹn wá ń sọ fún wa ní ọmọ wa ń sọ fún Ìdẹ́ra má bọ̀.
Lórí ìdúró yìí.
Ṣé mo sọ fún ẹ pé àbúrò ẹ̀ fẹ́ ṣe birthday?
Àbí àtẹjọ́ ń gbé dé pé màá ní.
Ṣé mi sọ fún ẹ pé àbúrò ẹ̀ fẹ́ ṣe birthday? Wọ́n ń sọ̀rọ̀ sí ọmọ yìí lẹ́nu, oríṣiríṣi ni wọ́n ti ń kọ.
Nǹkan tí wọn náà sọ nísìnyí, ọmọ yẹn ò lè dáhùn.
Bó ṣe wà yìí,
Ọmọ yẹn ò lè dáhùn.
Ó mi rí.
Ah, kò dáhùn, ó sọ fún pé ṣe birthday.
Wọ́n ti scatter brain ẹ̀.
No.
How do you know your come, come, come?
Wọ́n ti scatter brain ẹ̀ bó ṣe wà yìí.
Báwo ló ṣe mọ̀ pé àbúrò ẹ̀ fẹ́ ṣe birthday? Ẹ́?
Ó mọ date of birth ẹ̀ níbọ̀.
You want to follow your mommy? Why? You want to see your brother ni? Madam.
Sir.
Àwọn kan wà nù ayé wọn máa ń tàn yàn gan. Èmi ò ní tan ẹ̀yin méjèèjì. O ò fọmọ yìí sí school o. Orúkọ tí ìyá ìpè school tó fi sí gan-an ní jẹ́ Kẹrànmọ́jẹ́lé Nursery and Primary School. Number one, àwọn tó ní school yẹn, ọ̀daràn ni wọ́n. Ọ̀daràn ni wọ́n, ọ̀daràn par excellence. Kò sí pé torí pé wọ́n mọ̀ kó school yẹn o. Wọ́n ti tíṣà fún ọmọ ní fóònù ní school Tó fi ń bá yẹn sọ̀rọ̀.
Bá ìyá ẹ̀ sọ̀rọ̀.
Even before now, wọ́n ti dá ìyá ẹ̀ mọ̀ even before now.
Ti jọ ń ṣe video call.
Wọ́n ti jọ ń ṣe video call.
Teacher.
Ó wá sọ pé kẹran mọ̀jẹ̀lé school lọ fọmọ sí. Ṣé ẹ rí pé kẹran mọ̀jẹ̀lé ni? Ó yà á mọ̀ ọkọ̀ school nǹkan kákéde ẹ̀fà yé pé ẹ mọ̀ mọ́ ọmọ lọ ọbẹ̀ mọ́ o. Number one yẹn o. Number two, báwo ni ọkàn ìyá ìṣe fẹ́ balẹ̀ lérí irú school yẹn tí ẹni tó mọ̀ ọmọ wa ń sọ wípé ẹ má jẹ́ ọmọ ọmọ lọ o, tó sì tún padà mọ́ ọmọ lọ? You don't get it?
Yes.
Ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Ẹ má jẹ́ ọmọ ọmọ lọ o, ó sì padà mọ́ ọmọ lọ. Ọmọ ìlú wo ni wọ́?
Ọmọ Ìbàdàn bíbá ni mo sọ.
Ọmọ ìlú wo ni wọ́?
Ọmọ Àjà ni sà.
Àjà.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe ẹlẹ́yin méjèèjì, ah, ẹ mọ̀ tanra yín o. Tí ọmọ yìí bá fẹ́ rí àbúrò rẹ̀ ọkùnrin, lọ́ọ́ mú wá kó rí ni. Ọmọ yìí ò lè kó o, kò lè kó láyé. You guys, you have separated already. Ẹlẹ́ẹ̀fẹ́ kọ́ ọmọ separate, ẹ̀fẹ́ kọ́ ọmọ separate. Why did you separate? Tí ẹ bá fẹ́ kọ́ ọmọ yín gbé papọ̀, ẹ gbé papọ̀ nínú àwọn.
Nǹkan tó fi separate ni pé daddy, ó máa ń lù mí. Tó bá lù mí, àìmọye SIM mi ló ti kàn. Ó máa lù mí, ó máa ya aṣọ mọ́ mi lọ́rùn. Ó débi pé ilé bàbá mi tó gbé gbẹ̀yìn, ó gá mi lọ́rùn tó fẹ́ pa mí. Ó ní òun máa pẹ̀ mí, òun máa sá lọ nípa àwọn ẹ̀gbọ́n mi tó bá fa èmi lé òun lọ́wọ́.
Sọkùnrin.
Èmi? Jésù, èmi?
Ìsìn ló sẹ́ń pé Jésù Tó ń send picture Aláàjì, mo tún fẹjọ́ ẹ̀sùn àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Nude picture. Nígbà tèmi àti ẹjíjọ wà papọ̀. Èmi.
Wọ́n jẹ́ kí n máa yẹ pé kí n máa lé olóore lára rẹ̀.
Èmi. Ó ń parọ́ mọ́ mi ní má dá lóhùn.
Mo mú ẹjọ́ bàtàbàtà báyìí wá wájú yín ẹni kí ṣé kémi má lé Kémi má lé olóore lára rẹ̀ ní nǹkan tó dẹ̀ ń da ilé tèmi rú.
Ìfàyàkóyà ló ń lò wá, okay.
Ẹbí léèrè pé aláàjì tí mo sọ pé wọ́n jọ ń bára wọn ṣe, mo ní láti kó boys wá láti fi tí mo ti ṣiṣẹ́ pé ah, ẹ sì fẹ́ da lé mi rú.
Nǹkan tó ṣẹlẹ̀.
Ọmọ yìí náà ló máa jẹ́ kó yé mi pé, "Ah, daddy, that alhaji has come, he give my mommy money, my mommy cook indomie, cook everything, everybody now chop." Mo ti dẹ̀ tí máa nótì ọjọ́ tí alhaji yẹn bá ti wá sí site, níyàwó mi máa make up, kò kí make up, but èmi náà ti máa ń watch ọjọ́ èmi náà ti wá rẹ̀ kẹ́ ẹ̀ dé.
Aláàjì wo nìyẹn?
Ọ̀.
Site èwo?
Alhaji Tàfíkì.
Alhaji Taofiki yẹn látọdún wo?
Látọdún
Ìgbà tá à ń gbé ní Gbẹ̀tu, ilé àkọ́kù là ń gbé. So ìgbà tí mọ́mì mi kú, mo gather owó, mo ṣe ṣọ́ọ̀bù pákó. Ó ní màá kan rí ilẹ̀.
Ìwọ ni wọ́n ṣe ṣọ́ọ̀bù pákó?
Èmi ni mo ṣọ́ọ̀bù pákó because dípò bá mi wá pákó, àjọ wá pákó ìjọ owó tí mo ná gbà bíi 21,000. Ó bá mi add 1,500 kún. Gbà tí ẹni tó ṣe broken tiles fẹ́ lẹ tiles, òun ló fi 1,500 kún, ló fi dípò ní 1,500 nínú ẹ̀. So orí ilẹ̀ àwọn people yẹn, engineer kan yẹn dé lọ́jọ́ wá nípò ọ̀nà fẹ́ ṣiṣẹ́ ní orí ilẹ̀ yẹn. So ìgbà tó dẹ̀ dé, ó jẹ́ èèyàn kan tó yẹ pé ó like àwọn ọmọ mi. Ó máa ń bọ̀ ọmọ mi tó bá ti wá ìdẹ̀ra, ìdẹ̀ra tí bá ti wá, ó máa ṣe oúnjẹ, máa bo oúnjẹ fún. So máa bó oúnjẹ fún un náà, tó bá ti ló máa fún mi lówó. Débi pé man kan tí wọ́n dáná sun nígbà EndSARS yẹn, tó ń pè ní Mopo, tó ń gbé ní Awóyàyà, òun ló lọ ń pe daddy Ìdẹ̀ra sẹ́yìn kan pé, "E be like say your wife and this man, be like say dem dey together," kíní kan kíní kan.
Táwọn Yorùbá rí wọn mọ ẹni tí màá ń sọ yìí, ọ̀gá ọlọ́pàá lẹni tí tó ń sọ yìí o.
Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, tí mo bá parọ́, kí ẹlẹ́dẹ̀ẹ́ kó fìyà jẹ mí.
Ọ̀gá ọlọ́pàá òun lẹni tó ń sọ yìí.
Tí mo bá parọ́, ẹlẹ́dẹ̀ẹ́ fìyà jẹ mí.
Ọ̀gá ọlọ́pàá lẹni tó ń sọ yìí. Ẹni tó sì ń sọ yìí, kò mí àtẹniyẹ òun sọ̀rọ̀ lẹ́yìn kákan kíra.
Kò sí kankan láàrin mi àti ẹni yẹn.
So ìyókù ò lè pẹ̀mí àtẹniyẹ pọ̀ torí very big man pé kò lè a lè padà.
Bọ̀ ó jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń ṣe lára kò lè rí mi pẹ̀lú obìnrin, máa ń kọ́ mi ní kọ̀kúkọ̀, kò lè rí mi pẹ̀lú ọkùnrin, máa ń kọ́ mi ní kọ̀kúkọ̀.
Cause mo ti rí gbogbo àwọn calibre ọ̀rẹ́ tó ń bá rìn, àwọn tí ò lọ́kọ́ lé ló pọ̀ jù nù wọn.
Ó ní wọ́n kọ́ mi ní kọ̀kúkọ̀.
Mo dẹ̀ sọ pé ó máa padà affect wọn náà, ó dẹ̀ affect ẹ̀ sí náà, torí mo sọ àìsàn block industry mo ti ń sẹ́gbà tí mo wà lọ́yẹ̀. Tí n bá lọ látàárọ̀, tí n bá dé lálẹ́, mo lè pa 4,000 naira. Inú 4,000 ló jẹ́ 500 naira ni máa yọnu ẹ̀ pé kí n máa wọ, tí n máa fi wọ mọ́tò jáde lọ́jọ́ kejì àbí 1,000 tí máa kó èkó, mo ò lè raṣọ sára.
Kì í tẹ́ pé 1,500, 2,000 ló mú wálé. Èmi gan mo tún ra aṣọ.
Òun yìí personally ló ń sọ fún mi pé ìyá ò bàbá bàtàn lèmi máa ń wọ̀ sódà tá a bá ń lọlé lálẹ́, ó lè ní kí mi kọ́kọ́ máa lọlé.
Ṣé ń gbọ́rọ̀?
Akọ ọmọ bá mi lé àbí kí mi máa mọ́ ọmọ lọlé dé pé àwọn èèyàn ń wò pé ṣé bàbá àwọn ọmọ eré nígbà tẹ́ pé lómi à ń rí wa papọ̀, torí mi ò ṣe é rí mọ́yàn.
Ṣé ń
Gbogbo ìgbésí ayé mi mo fi ń sìn.
Wọ́n rí wa
Mi ò mọ bẹ́yẹn ṣe sọ pé èèyàn máa ń ní saving. Tí n bá ti kó dé báyìí, mò ń kólẹ̀, mò ń yọ tí n bá fẹ́ lònú ẹ̀. Nígbà tí gbogbo ẹ̀ mo rí pé ah, gbogbo yìí kíní ti ń ṣùgbọ́n mo fẹ́ ṣe gbogbo eléyìí ló jẹ́ kí n dèrò Ìbàdàn padà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́.
Ṣe ẹ túká kó tó wá bàdàn?
Àtúkà o, ní títọ́ lọ.
Ṣe ẹ túká kó tó wá bàdàn?
Àtúkà bí, but ìfẹ́ ò ti kúrò lọ́kàn mi, torí time yẹn ni èmi àti ẹ̀jí jọ̀jà ló lù mí mọ́nú ilé daddy mi.
Ok, ìfẹ́ ẹ ti kúrò lọ́kàn tiẹ̀.
Ìfẹ́ ti kúrò lọ́kàn mi. Ìgbà tó dẹ̀ débi báyìí, mo rò pé ìwọ̀tọ̀ epo fẹ́ pa mí sílùú mi, so wàá wá mú mi wá sílùú tiẹ̀, wà ní sọ mí dẹrú.
Gbogbo ohun tó ti ṣe sílẹ̀ ni. Torí tí ìyá tó bí mi lọ́mọ bá pẹ́ ẹ lè àwọn tó máa witness ọ̀rọ̀ yẹn bíbí láti jọ ìjẹta tó ti dé bíbí àtàntí ẹ̀, wọ́n sì máa tó bá bíi 15 sí 20 mi ní èpè tó ti gbé àwọn ìbí tó bí mi lọ́mọ ṣẹ́ níbí lẹ́ni.
Ò ní pa mí. Ìwọ gbé àwọn tèmi ṣépè.
Kí ló tí mi ò ní gbé wọn ṣépè?
Ó gbé wọn ṣépè.
Ṣé yóò máa gbé wọn máa gbé Kí mummy ẹ̀ tó kú ni mummy ẹ̀ ti pè mí pé ọlá ò tí ì rí àwòfẹ́ o, torí ọmọ tí ò gbọ́rọ̀ sáwọn táwọn bí lẹ́nu ló máa gbọ́rọ̀ sí wọ̀kọ̀ lẹ́nu.
Àwọn èèyàn mi, ṣé wọ́n ṣe bí
Mo ní alájà, Ọlọ́run á kó àmọ́ ṣe, Ọlọ́run á jẹ́ kó gbọ́. Bọ̀ mo rí pé still yet náà ẹni tó jẹ́ lórí ẹ, tó jẹ́ lórí ẹbí wọn, bọ̀dá wọn pátápátá ò lè dà sọ̀rọ̀ tó wà nílẹ̀. Àwọn tó tẹ̀lé wọn ò lè jẹ́, wọn ò jẹ́ dá sí ti mẹ́lẹ̀, torí àwọn ti pè pé ẹni tó bá tiẹ̀ ti jọmọ́ búrò àwọn kan, àwọn ò fẹ́, torí wọ́n mọ irú èèyàn tó jẹ́.
It's alright, ẹ má jẹ́ àdúrà ẹ̀ mọ́.
Gbogbo kinní yẹn ti ṣẹlẹ̀ sẹ́yìn. Tó bá jẹ́ pé bó o ṣe wá Ìbàdàn yìí, ká lọ́mọ méjì ló wà lọ́dọ̀ rẹ̀, tó wá fẹ́ mú kan lọ, tí wọ́n wá lé ẹ̀ mú bọ́n ṣe lé ẹ̀ mú un nísìnyí, ọdún bí ó ti wọ mọ́tò Èkó, ọmọ ọmọ rẹ̀ lọ. Tó bá jẹ́ pé mo ṣe wá rọ́mọ yìí, kò ṣeé fi hàn, kò rí dáadáa, ọmọ ọmọ yìí lọ o. Mi ì tí ì gbọ́ ẹjọ́ rárá, mi ì mọ̀ pé wà bí láti jẹta, mi ì rí yín, mi ì gbọ́ nǹkan kan. Bí mo ṣe rọ́mọ yẹn, ọwọ́ ọ̀tọ́jú dẹ̀ wà lára ọmọ yìí o. Bí wọn ní gbogbo wa ń wò yìí, tí ó bá sì tọ́jú lára ẹ̀, I will say it, it won't be fair on his part. Tó bá fi ra ẹ̀ sípò ẹ̀, ẹ bímọ méjì fúnra yín, ẹ túká, ìkan wà lọ́dọ̀ rẹ̀, ìkan wà lọ́dọ̀ rẹ̀. Bàbá kan tó ṣẹ̀ṣẹ̀ dìde níbi tó jókòó sí gangan nísìn, ọmọ ìyàwó, ọmọ bàbá òun àti ìyàwó rẹ̀ ni wọ́n jà. Nígbà wọ́n jà, ọmọ wà lọ́dọ̀ ìyá, lọ́dọ̀ ìyàwó ọmọ bàbá òun, gbogbo ọmọ wà lọ́dọ̀ rẹ̀. Eventually wọ́n ti jà, wọ́n ti jà, ọmọ ọkùnrin sick, èyí tọ́jú ọmọ bàbá yẹn, wọ́n gbé kiri láàrin ọdún kan, ó padà kú. Ọkùnrin yẹn ò change ìyàwó yẹn kúrò ní next of kin títí tó fi jáde láyé. Òun náà lọ gba òkú ẹ̀ fún wọn UCH. Ó gbòkú tán, wọ́n sì kú tán, ó lọ. Àwọn bàbá yẹn ń lé káàkiri lónìí, wọ́n ń wá ọmọ kiri, wọ́n àfojú kan ọmọ wọn. Gbogbo ọmọ tí ọmọ wọn bí àti rírú ẹ̀ lóríṣiríṣi. Kí ló máa jẹ́ ìrètí àwọn tó bá dọ̀la nísìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wá gidigbo pé wọ́n fẹ́ rí àwọn ọmọ o, pé o ti kó wọn lọ, bóyá o ti travel, bóyá kìnìún kan? Tó bá dẹ̀ promise mi sí pé kí n má worry, anytime tí wọ́n bá fẹ́ rọ́mọ wọn ò rí. Àwọn náà promise mi pé kí mi náà má worry, anytime tí wọ́n náà bá fẹ́ rí léyìí ó rí. So nígbà tó yẹ pé ìkan ti wà lọ́dọ̀ tiẹ̀, tí kan wà lọ́dọ̀ tiẹ̀ náà, tí àárò kejì bá ń sọ ilé yìí, ẹ mú wa kó wá rí i. Tí ẹ máa create avenue fún àwọn méjèèjì láti máa ríra wọn. Tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n jọ wà, bóyá ẹ bá lówó gan, ẹ lè gba hòtẹ́ẹ̀lì kẹ́ ẹ lo ọ̀sẹ̀ kan bẹ̀, kí àwọn ọmọ méjèèjì jọ ṣeré pọ̀. Ẹ̀yin bàbá àti ìyá, ẹ lè wà lọ́tọ̀ọ̀tọ̀, káwọn ọmọ sájọ wà, kẹ́kẹ́ lọ ọ̀sẹ̀ kan, kí kálukú, ẹni tí ó padà Èkó, ẹni tí ó padà Ìbàdàn, tẹ́ ẹ bá fẹ́ wọ́n jọ máa wà. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó yẹ pé tó bá ti ṣẹlẹ̀, ó ti kọjá pé bí mo ṣe fẹ́ ṣayé mi nìyí. Nígbà tí ọkọ àtìyàwó bá ti túká, bá a ṣe fẹ́ káyé ọmọ wa ó rí ní tá a fi fẹ́ ra wa yẹn, ó ti wà altered, kò sí ní tá a fẹ́ ṣe mọ́. Torí pé inú kọ́ gbọ́dọ̀ ìyàwó àbí kọ́ gbọ́dọ̀ ọkọ, àwọn àníjọ gbé papọ̀ mọ́, wọn àníjọ tọ́ wọn mọ́, tàbí kọ́ gbọ́dọ̀ ẹbí kan bì àbí kan bì, wọn àníjọ tọ́ wọn mọ́. So I want both of you to realize that ọmọ yìí ò lè padà lọ sékòó. Tá a bá fẹ́ ṣe òdodo, ọ̀dọ̀ àwọn tí ó wà nìyí. Tó bá fẹ́ rí kejì ẹ̀, ẹ mú wa kó wá rí wọn. Number one. Number two, sir, ẹ tọ́jú, ẹ mójútó ọmọ ètò ó kéré ju bó ṣe ní access phone tó ń pè yá ní gbogbo ìgbà lọ, kò ní concentrate o. Àwọn tí wọ́n máa ń pé kọ́ wọ́n mọ̀ mú phone wọ school, wọ́n mọ̀ ṣe, wọ́n mọ̀ tí wọ́n ṣe o. Ó ti ní access phone jù, both home and school, and ẹ ń láti change school yẹn, kẹ́ ẹ fi sí school gidi tí wọ́n ti ní làákàyè tán mọ̀ tí wọ́n ń ṣe. You get it? That has to be done immediately. Kò gbọ́dọ̀ padà sí school yẹn mọ́. So anytime tí ìyá rẹ̀ bá fẹ́ bá sọ̀rọ̀, tó bá fẹ́ bá ìyá rẹ̀ sọ̀rọ̀, ó gbọ́dọ̀ jẹ́ pé ìwọ náà ó l'access láti bá ètò àwọn abẹ́yẹn náà sọ̀rọ̀, kọ́kàn tiẹ̀ náà máa fà ọ́ bọ́kàn tí ìyá rẹ̀ náà ṣe ń fà á. Khalas, lẹ́yìn eléyìí, ẹni tó bá sọ nǹkan míì, ó ṣàbòsí.
Ẹ bóyá kó kú wá mú kejì náà.
Ṣàbòsí. Why?
Ó ti sọ pé òun fẹ́ mu tẹ́lẹ̀ náà.
Why?
Òun ló tún náà òun ò tún mu mọ́.
Kò ń gbọ́ sọ ń lọ tó tí ó mú kejì tí ó jáwọ́ sí kolobo.
Nǹkan tó sọ ni pé ó ní tóun bá ti mélèé lọ, bóyá tó bá ti di December ending, òun máa tún wá mú àbúrò ẹ̀.
It's wrong, it's wrong. But tó bá ti fẹ́ lọ́kọ tó jẹ́ pé ọkọ rẹ yẹn kò fẹ́ rí ọmọ ẹni ojú á gbọ́.
Àná. Èmi ò yìí tí lọ́kọ rárá.
Jẹ́ kí yẹn náà wà lọ́dọ̀ tiẹ̀.
Ìkejì tó wà lọ́dọ̀ mi kò, ó náà máa send owó school, kò rówó school send.
Ó wà sórí rẹ̀. Gbogbo responsibility ọmọ yẹn, ìwọ ló bí.
January, ó send three thousand.
Ọlọ́run ó fún ọ lówó tó fi tọ̀. Kò rí báyìí nígbà tó dé Èkó láti Ìbàdàn, tó dé Ìbàdàn láti Èkó, ó ti ń jọra wọn sí mọ́mọ́ yẹn ń ta fìlà orí rẹ̀. Aṣọ ọrùn ẹ lè jẹ́ black lóòótọ́, mọ́mọ́ yẹn ń ta. Tí ìbínú bá kú òun bẹ́ẹ̀, tó mọ̀ pé wọ́n lọ lọ́mọ rẹ̀, take up the responsibilities. Kó má jò bí ẹ Lẹ́yìn pọ̀ sanwó school, ó kàn lè send kankan sí pé owó oúnjẹ ọmọ mi, owó oúnjẹ ọmọ mi, kó máa yà lẹ́nu. Bó ṣe wà yìí, ó bó ti bímọ méjì ẹ tẹ́ ẹ tún lè fúnra yín lóyún.
Ọlọ́run ní jẹ́.
It's not impossible, because personally o lè decide wípé o fẹ́ máa ṣí kiri, wípé o ti bímọ méjì already, pé bóyá kó kúkú bí kan sí, tó bá ṣe dáadáa, tó bá ṣe dáadáa, kó bó ṣe wà yìí, ó ti níyàwó méjì already. Bó ṣe wà yìí, pẹ̀lú mi tó tún fẹ́ hun, ó ti níyàwó méjì, torí pé kò sí pé nǹkan ti lọ kí n tó fẹ́ kan, ó ti níyàwó méjì, ó ti níyàwó méjì nù, àbí bàbá? Ó ti níyàwó méjì, ó ti ní méjì nìyẹn. So ìwọ náà ní ìsìn, ó ti bímọ méjì, ṣé ó lọ fẹ́ tí ò tí ì bímọ kankan ni? Tí wọn náà bá tún ní ọkọ, ó dàbí ẹni tí wọ́n fẹ́ yàwó lé tó kókó lé ọkọ tó ló lòun ò lè sorogún. Mo á bi léèrè pé bó wàá lọ̀rọ̀ ní ìsìn, bó ní sọ́wọ́ àmọ́ dágbé ni ohun tó náà bá rẹ tó wọ́n fẹ́ wọ́n fẹ́ sẹ́ni tí ò tí ì níyàwó ni wọ́n wàá fẹ́ wọ. Wọ́n ti bímọ méjì bì kan, wọ́n fẹ́ yàn lé ọ, okú òun bẹ́ẹ̀ ọlọ́ọ̀lọ́kọ mọ́, ọ̀fẹ́ mọ́, ọwọ́ afẹ́ fẹ́ lòmíì. Sẹ́ni tí wọ́n fẹ́ fẹ́ ò tí ì níyàwó kan, àbó o lè fẹ́ tí ò tí ì níyàwó rárá, tí ó wàá fi ìwọ tó ti ní méjì sẹ́lé sọ́ọ̀mọ̀ pọ̀ rẹ̀ ń tàn nú yẹ kó ọmọ pọ̀ kọ́kọ́ ló fẹ́ yẹn náà. Tó o bá tún wá fẹ́ tó ti níyàwó náà, tó lọ sí kejì ńbẹ̀, ìwọ ọ̀fẹ́ wọ́n sì kejì lọ́dọ̀ rẹ, ìwọ lọ sí kejì ńbò mi. Ebi chairman ló yẹ kó jẹ́ kó o tún tó di secretary. Igbákígbá sì ń gbákejì bí kìnìún ọba fọ́hùn ní wó pé àmọ́ nígbà kan bí kan. So I will advise you guys, tẹ́ ẹ bá face àwọn ọmọ yìí, tẹ́ ẹ dẹ̀ ní good communication, smooth one, the most unexpected can happen positively, because bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, there is something I noticed. Ara bọ̀bọ̀ ìgbóná ló fẹ́ sọ lẹ́ẹ̀kan tó pè ní lára àwọn obìnrin ti lè jowú jù. Let me tell you, obìnrin ò lè jowú tọkùnrin láyé. Èmi Oríyọmí Òkìkí, tí mo bá ń jowú, omi ara mi àtẹ̀jẹ́ ara mi ọmọ sáré pàdé ara wọn ni. Tí n bá jókòó báyìí tí ń sọ̀rọ̀, nǹkan ti ń lọ, ojú yẹn ó change wá ní. Gbogbo ọkùnrin ní máa jowú. Tọkùnrin bá sì ń jowú, tó bá bí ó bá jẹ́ pé ó fura síyàwó ẹ̀ ní dọ̀gbẹ̀lọ́kùnrin kan, ẹ lè describe ọkùnrin yẹn time yẹn, the gentility, the endurance, the bó ṣe lè bínú tó àsìkò yẹn kọ́ lẹ́ máa decide, lẹ́ máa define ẹ̀. Ẹ lè define ẹ̀ time yẹn, torí pé tó ń ṣe ní time yẹn kọjá òye ẹ̀, gbogbo ara tí ẹ ọba délẹ̀ ni contact ẹ̀ ó blow positive ọkàn negative. So gbogbo ọkùnrin time yẹn tó bá act ní àfọkùnrin tí ó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, tó bá act ní time yẹn, ah, wọ́n lè kọ́ ní àwọn, wọ́n lè kó ṣe okay now. Ọlọ́run mọ̀jẹ̀ ara ìdá. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lákùrẹ́ tán sọ yẹn, ọkọ yẹn sọlọ sí ìyàwó èsì yẹn rà dáadáa, ibi tó lè mú yẹn kó sì pààyàn kó tún para rẹ̀, òun ni o. Tó bá jẹ́ pé ọ̀bẹ lásán ni wọ́n rẹ́ra wọn, wọ́n ó ti máa regret pé wọ́n rẹ́ra àwọn ọlọ́bẹ ní ìsìn, yóò ti máa dùn wọ́n. Ṣùgbọ́n torí pé àárí wọn mọ́, wọ́n ti kú, wọ́n ti ń kábàámọ̀ bí wọ́n wà. But that time kò lè control ara ẹ̀ kí ló tiẹ̀ kú, kí gbogbo ẹ̀ ó tiẹ̀ parẹ́ náà, ó ti gbà pé tó bá parẹ́ kò lè padà mọ́. Owú ń bẹ lára máa yìí. Gbogbo ìgbà tó nà ń gbà yẹn, it might be wrong accusation, o lè má ṣe ń tó accuse ẹ fún bóun láti realize pé kò fẹ́ lose ẹ. Ó sì he want you to his side, torí ẹ̀ ló ṣe dé Ìbàdàn tó tún ránṣẹ́ sí ẹ pé máa bọ̀, mo ti wà òkè, máa bọ̀ Ìbàdàn, máa bọ̀ Ìbàdàn. Bóyá tó bá nínú náà tí wàá nà wọ yẹn, ó wá mẹ́rù bà wọ ẹ̀ tá a wà pẹ̀lú àwọn èèyàn mi tí ń nà mí. O rẹ̀ gbé Ìbàdàn rí, àbó gbé Ìbàdàn rí?
Rárá sir.
Ìbàdàn wá jìnnà bí ọ̀run lójú ẹ pé nígbà bá dé Ìbàdàn tó bá nà mí, ta ni ó gbèjà mi? Ìwọ náà wrong. Bóyá tó bá wá Ìbàdàn gbà náà, bó bá ti sinú bí tó bá ti pa ńkọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá ń jowú, tẹ́ ẹ bá ń bínú, ẹ máa forí sọ̀gìrì fúnra yín, ẹ máa gbá ku, ẹ máa gbá ògiri kúkú, ẹ máa nà ìyàwó yín mọ́. Ṣébi tẹ́ ẹ appreciate lẹ́ẹ̀fẹ́ wọn bá yín fọwọ́ kàn, ṣé wàá bá ń tẹ́ ẹ appreciate jẹ́ ni? Máa lè torí pé ọkùnrin kúkúrú yìí, mọ́gàjì sikélébé ọkọ̀ ọ̀bọ̀ àwo mi tí mo láìkì ọ jẹun nú ẹ̀, kí wọ́n á fàwọ̀ mi mọ́lẹ̀, ṣé ń lè jẹun bẹ̀ lọ́la? Tí èèyàn bá ti bínú, because kò bá tí lè excuse kankan lẹ́nu tó ọba náà rí.
And ó dẹ̀ likely kẹjọ wà lẹ́nìí gan. Ẹ wọ àwọn ọmọ tẹ bí èmi ìrí kejì o, ẹ wọ ọmọ ìbó ṣe wà pa. Ẹ wọ ọmọ tẹ́yìn ọmọ fi sakọ, ó kéré ní ìgbà éèjì ẹ̀ ní ọ̀jẹ̀ ń gbé kámẹ́rà sí lójú. Tá lọ́mọ ìwọ wù bó ṣe rí? Ah.
Àti kékeré ló ti fine.
Àti kékeré ló ti fine.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí gan lọ́jọ́ káàgùn ó rò pé wọ́n gan fine gbà kan. Wo bó ṣe rí, wo bó ṣe rí. School wọn gan tí wọ́n ti bá wọn ní ìsìnkú àwọn miss. Àbí nǹkan mọ̀ sí ẹ̀wọ̀n gàdí sikere jọjọjọ sóde fọmọ rẹ fún eré. Rárá. Sikelebe wọ́n ní rárá.
Ojú rẹ padà rà.
Bó ó ti bójú ẹ jẹ́, wọ́n ti bójú ẹ jẹ́.
Padà rà ní.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín. Ṣe rí ẹ ní choice mọ́ bẹ́ẹ̀ ṣe wáyé o. Iṣẹ́ dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, obìnrin ni. Mo fọlọ́n bẹ̀ ọ́, ó lè bú bàbá ẹ̀, ó lè bú ìyá ẹ̀, ẹnu ẹ̀ gbà á, ẹnu tiẹ̀ ni ò gbà á. Nínú ilé ni o, kì í ṣe níta gbangba o, kì í ṣe lójú wọn o. Tó bá bú wọn nínú ilé, wọn kàn ń ṣeré pa ni o, ṣùgbọ́n tó bá bú wọn lójú wọn Lókòójà yẹ tọ́lẹ́ nìkan kò ní gbọ́ lẹ́nu ẹ̀. Ohun tó sì bu náà, ọba àtàrẹ bá balẹ̀ tán, bàbá mi ló bú bẹ́yìn àti ìyá mi, ó dẹ̀ fìpé tó ṣe bá làkàyè máa ní mi ò bú wọn, mò ń ṣeré ni, àwa ni ò má bínú tó ọ lójú wọn is wrong. Mo fọlọ́n bẹ̀ yín. It's see, kò sọkùnrin gidi ni inú gidi tó kù náà lélẹ́yìí. Inú gidi tó kù lélẹ́yìí, ó rí ń tọ́ tara rẹ̀ jáde ni. Bẹ́ẹ̀ sì ni bàbá àwọn làwọn ọmọ yẹn jọ wojú ẹ, ọmọ yẹn kó wojú ẹ.
Òun náà làwọn méjèèjì jọ.
Òun làwọn méjèèjì jọ.
Ó lè jọ ìyá bàbá ẹ, ọkùnrin yẹn jọ bàbá bàbá ẹ.
Can you imagine? Can you imagine? Ah, this guy is not hard o. He's a soft guy, abi? Honestly, he's a soft guy. Please, please, mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run, fàmọ́ra. Tí bá ń bínú, má bínú. Ọkùnrin ni wọ́, ó ní absorber tó strong, obìnrin ò ní. Bó ṣe wà yìí, bàràbàrà tó bá ti bínú yóò tàn nú ẹ̀. Jọ torí Ọlọ́run, bá mi take care bíi pé ìyàwó ẹ̀ sì ni. Má jẹ́ ọ jáde gbogbo nítorí wọ́n sọ ń pa ẹ̀. Òun ló bímọ fún ẹ o. Àwọn ọmọ tó bí fún ẹ la fi ń sakọ yìí o. Ń làwọn èèyàn rí tó ń wù wọ́n yẹn o. Obìnrin mi ọ̀rẹ́ wà tó jáde láti inú rẹ̀ ò ní ṣe rí. Torí Ọlọ́run, arábìnrin, mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run. Tó bá jẹ́ pé olówó lọ fẹ́, ẹni tó wù ẹ́ bó ṣe fẹ́ gangan lọ fẹ́, o sì lè máa wọ́ ọmọ dìsìn. Ọmọ ti bì kán máa já lọ́tún, kán máa já lọ́sì, kán máa ṣe, ó lè máa wádìí sìn. Ọmọ yìí ni olóyún gbà tó wà ní school?
Bẹ́ẹ̀ni sà.
Can you imagine? O ṣe tó ọ̀sẹ̀ o ṣe òun náà support ẹni òjò ọ̀sẹ̀ ńgbà náà o, àbí? Àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ náà wà á rántí pé ìkẹta tán rẹ lè dá sùkúù rẹ dúró. Máa rántí ìgbà yẹn, ó kéré ńgbà náà. Àwọn ọ̀rọ̀ kan ló sọ fún un tó fi wà convinced pé I will go with this man. Please, ẹ jẹ́ flashback káwọn tá a bá lè ṣe ní agbára Ọlọ́run. Yín méjèèjì lẹ́dẹ̀jẹ̀rẹ̀ àwọn ọmọ yìí, wọ́n sì yára. Ẹ máa rántí òní, inú yóò máa dùn ní agbára Ọlọ́run. Obìnrin tó ń fẹ́ ọmọ pé ó ti bímọ, àbí? Good. Ó sì mọ̀ pé obìnrin kan náà ló bí wọn. Good. Responding to the responsibilities ní sọ pé èèyàn wà responsible. Owó tó dẹ̀ fi ṣe, Ọlọ́run ó ṣe fún ẹ. Sórí bó ṣe rí, ó ní ẹlẹ́dàá tiẹ̀. Ọlọ́run sì ti kádàrá tí ó jẹ. Àwọn ọmọ yẹn náà ní ó ti kádàrá tí wọ́n jẹ, tí wọ́n mú. Ẹ tí bá wá ń fún wọn, bóyá owó ń tọ àpò rẹ bọ́ sọ́wọ́ wọn, Ọlọ́run àwa torí pé owó tí wọ́n jẹ́ ń tàpò rẹ bọ́ sọ́wọ́ wọn yẹn, kàkà kọ́ lọ́n wá pass ẹ̀ through wọn direct, yóò wá máa fún ẹ torí pé bó ṣe ń fún ẹ ló ń fún wọn. O ti get calculation yẹn. Jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run sì bá ń bùkún ọ. Ẹ jọ torí Ọlọ́run, ẹ ṣé gan ni, ẹ dìde.
Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí kejì kọ́ nínú fídíò yìí o. Ẹ ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ẹ dákun, ẹ má jà mí nítàn náà, ẹ má bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi like, kẹ́ ẹ bá mi share fídíò mi kó ba lè máa lọ káàkiri o, láti máa ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko. Ẹ ṣeun o tẹ́ ẹ bá mi wo ìkànnì yìí. Ire mo bá yìn, ire mo fi yín sílẹ̀ sí nígbà ìfẹ́ Olùgbàlà, ire ló tún padà wá bá yín o.